Ogun ayẹyẹ mo ní kó pòórá rẹ́kà àdàbàkàtà. Ayé yín gba ìtúsílẹ̀, ó yá tú yín sílẹ̀, gba ìtúsílẹ̀, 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 gba ìtúsílẹ̀. Ó yá gbà, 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 gbà. Gbogbo ibi tó bá di rí ayé rẹ mọ́, gbogbo tó bá di sínú ayé, kọ́lọ́run kó fọ́ dànù nínú ìgò òkùnkùn, kọ́lọ́run kó fọ́ eré ẹ̀ kúrò ńbẹ̀ lè pa òwúrọ̀bà nínú ìgò òkùnkùn ní orúkọ Jésù, kí Ọlọ́run kó gba rẹ jáde. Arakapayaba rekapaya regaba yegedebo shigebo yegebo shigebo yegebo shigebo lebraga bobobo omilebo bilebo lebragada gbogbo tó bá ju ayé rẹ sí nínú ìgò òkùnkùn, Olúwa fọ́ dànù, ee fọ́ dànù, ó fọ́ dànù. Ó yá gbáre rẹ, ire kó bọ̀, ó yá ire ayọ̀ kó bọ̀, ní àṣeyọrí kó dá sí ọ̀rọ̀ rẹ, rẹ́kà kó wọnú ayé rẹ lọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Gbé omi náà sókè. Ọlọ́run, mo gbàdúrà sínú omi, agbára rẹ kó wọnú omi lọ, ìṣẹ́gun kó wọnú omi lọ, omi kó já ìdè, kó tú ìdè, ògo kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí aago 12 ní àdúrà ní èbó. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìyanu àṣẹ inú ayé wa o. Yẹ ká ní ìgbàgbọ́ ní Ọlọ́run pé Ọlọ́run yìí kò sí nǹkan tí ó lè ṣe. Ohun tá a bá sì wí nínú àdúrà, ó ní ká ní ìgbàgbọ́ pé a máa rí gbà. Má wo tí Sátánì fi hàn ọ́. Ìwọ Jésù aláṣepé ìgbàgbọ́ wa. Ìgbà míì tí wọ́n bá gbà, Sátánì fi ogun yẹn hàn yàn pé wo nǹkan wò yìí. Jésù tó sọ náà rẹ̀ pé má wò ó. Ó ní wo Jésù Kristi. Ó ní ó sì yè. Ó ní ẹni tó bá wò yóò yè. Má wo ogun yẹn. Ogun yẹn lè pa ìrun. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí wo Jésù, bí i pé ó yè lónìí lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí yè. Ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ ohun tó wí lónìí ní orúkọ Jésù kó rí pasẹ̀ rẹ̀. Òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀ o. Ó yá rí pasẹ̀ àdúrà, rí ìyanu àdúrà, ohun tá a ti fún ọ lórúkọ Jésù kó farahàn nú ayé rẹ̀, kó mọ̀ ọ́n, ayé rẹ̀ kó mọ̀ ọ́n, àwọn èèyàn tó wà nú ayé rẹ̀ kó mọ̀ ọ́n, ẹbí rẹ̀ kó mọ̀ ọ́n pé Ọlọ́run bá ọ pàdé, pé Ọlọ́run bá ọ pàdé, ògo farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Ajínigbé ò ní jírí rẹ gbé, ajáregbà ò ní jáde rẹ gbà, ire yóò bá dé kalẹ̀ ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o,